Tó bá sọ pé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ ńkọ́?
Àgbàdìwèrè ni.
Kí lẹ sọ?
Àgbàdìwèrè.
Ṣé ẹ lè gbé Lẹ́kì?
Àmì ò lè gbé Lẹ́kì o.
Ẹ lè ṣé torí omi wọn àbí?
À, omi yẹn mi lè gbé bẹ́ẹ̀. Kí AC yẹn kò bá mi lára mu.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Orí ètò Yorùbá Láṣà Yorùbá Níṣe náà la ṣe wà. Ẹ má yẹ kó yà yín lẹ́nu pé orí ìjókòó lẹ ti bá mi léni, torí tá a bá ti gbé àwọn èèyàn pàtàkì wá bẹ́yẹn, ẹ á máa ní láti jókòó fún wọn. Ẹ lákọ̀ọ́kọ́ náà, gbogbo ẹ̀yin tẹ máa ń pè mí ní Nímọ́tà, ẹ ní Rámọ́tà, Rámọ́tà, Rámọ́tà. Orúkọ mi ò kí ń ṣe Rámọ́tà, Nímọ́tà lorúkọ mi. Ẹ̀yin tẹ ráwọn kan fẹ́ meet Àǹtí Rámọ́tà, Àǹtí Rámọ́tà ló jókòó yìí. Àǹtí Rámọ́tà, ẹ káàsán.
Ẹ káàsán.
Ṣé dáadáa lẹ wà?
A dúpẹ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi dárúkọ full name yín fáwọn aráalé.
Ẹ káàsán o. Gbogbo ará ilé, ẹ káàsán o. Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Okay. Àwọn èèyàn kan tiẹ̀ máa ń sọ pé Àǹtí Rámọ́tà pọ́mọ Ìgbò ni wọ́n, àwọn kan ní kó tí ọmọ Haúsá ni wọ́n. Mo ní rọ́, Àǹtí Rámọ́tà tẹ̀mí mọ̀ yìí, ọmọ Yorùbá ló máa fẹ́ jẹ́. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá bo ni yín?
À, mi ì ṣe Yorùbá o.
Ẹ kì í ṣe Yorùbá?
Yorùbá ni mí, àmọ́ mo kò ń ṣe.
Ẹ ń ṣe Yorùbá bẹ́ẹ̀ yẹn.
ọmọ Ìkòròdú lèmi.
Okay, ọmọ Ìkòròdú ni yín, tó yẹ lẹ ṣe kí ń ṣe ọmọ Yorùbá tààtà.
Ọmọ Yorùbá.
Okay, most àwọn tó máa ń gbé ní Ìkòròdú, English ló máa ń sọ ṣebí?
Eh.
Okay, ẹ̀yin náà dẹ̀ máa ń sọ English àbí?
Mm.
Ẹ jọ̀ọ́, kí ni àwọn àṣà àti ìṣe tó máa ń ṣe ní Ìkòròdú?
Èmi ò tí ì máa ṣà o. Mi ì máa ṣà tó máa ń ṣe ní Ìkòròdú bóyá wà yẹn.
Ẹ mọ̀ ṣe wọn náà.
Torí lóye pé ọ máa ń gbé ẹ̀yọ̀. Èmi ò kí ń wò. Mi wà gẹmọ. Mi èso gan mi kì í wò.
Okay, torí pé as pé ẹ̀yin classic girl, ẹ kì í máa lọ sáwọn nǹkan tó raz.
Mo kì í lo gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. A kì í jáde anytime.
Okay. Ẹ kí wá làwọn nǹkan tẹ́yin máa ń lọ ní Ìkòròdú?
A máa ṣe fíìmù. A máa ṣe TikTok. A ṣe Instagram. A ṣe Facebook. A ṣe everything.
Àwọn yẹn lẹ́yìn máa ń ṣe. Tó tọ́ ni àwọn ọmọ olówó wọn kì í like stress. Àwọn ọmọ tálíkà lẹ máa rí tán máa lọ àwọn nǹkan oríṣiríṣi káàkiri. Ẹ jọ̀ọ́, kí ni favourite food Ìkòròdú?
Ìkòròdú dá o. Ah, tí èèyàn bá gbé Ìkòròdú, ah, Ọlọ́run, èèyàn ṣọ̀run. Àwọn tájà ń gbé Ìkòròdú gan-an, kò sí wàhálà, kò sí anything.
Ọ̀nà ẹwà ó gàgàgà, àwọn tó ń gbé Lẹ́kì, wọ́n máa fomi dúdú máa wẹ̀. Ṣé ẹ lè gbé Lẹ́kì?
Àmì ò lè gbé Lẹ́kì o.
Ẹ lè ṣé torí omi wọn àbí?
Ah, omi yẹn mi lè gbé bẹ́ẹ̀.
Àgàgà torí traffic yẹn, ẹ máa lọ máa tò sínú mọ́tò.
Mi ò lè sùn torí traffic àmọ́ torí pé AC yẹn kò bá mi lára mu.
Ok, ẹ like AC.
Mo like ẹ̀.
Ẹ bọ̀ tẹ bá ríyàn tó wá kọ́lé fún yín sí Lẹ́kì, ẹ máa lẹ́fẹ̀ẹ́.
Mi ò fẹ́ Lẹ́kì. Ẹ mọ̀ pé èmi náà nílẹ̀ tèmi. Mi ì tí ì parí ẹ̀.
Ok, ní Ìkòròdú bí àbí? Ẹ̀yẹn better. Ẹ like àwọn ará Lẹ́kì yẹn. Akọ wọn tiẹ̀ ti máa ń pọ̀ jù. Ẹ ó kù díẹ̀ ká ṣe tán. Mo fẹ́ béèrè òwe méjì kan lọ́wọ́ yín, fẹ́ kẹ́ bá mi parí ẹ̀. Ṣé mo lè go ahead?
Ẹ.
Tó bá ní pé mọ̀jà mọ̀sá, kí ni òwe yẹn?
Kọjú.
Ẹ́?
Akúkọjú.
Ẹ bá mi parí ẹ̀. Ẹ bá mi parí ẹ̀.
Akúkọjú.
Akíkanjú. Ṣé mo ṣe lè ṣàlàyé ẹ̀ fún mi?
Ah, mi ì tí rẹ̀ mo máa ṣàlàyé ẹ̀. Mi wà yẹn. Yorùbá táwa ń sọ ó yé wa jí pé à ń ṣọmọ Yorùbá, èmi ò ń ṣe Yorùbá, ọmọ Yorùbá. Àmọ́ mo gbọ́ Yorùbá tó lẹ̀ àmọ́ mi ì gbọ́ dáadáa. Mi ì gbọ́ Yorùbá tẹ́lẹ̀.
Tó bá sọ pé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ ńkọ́?
Àgbàdìwèrè ni.
Kí lẹ sọ?
Àgbàdìwèrè.
Mo fẹ́ rẹ́rìn. Àǹtí Rámọ́tà, ẹ wò, ẹ ṣé tẹ wá sórí ètò, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi sọ fún àwọn aráalé, kí ni àwọn nǹkan tí ẹ like láti máa ṣe àtàwọn nǹkan tí ẹ like láti máa ṣe.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mò ń ṣiṣẹ́. Mo kì í ṣe ọ̀lẹ. Mo lè wà yẹn. Mo ń kọ̀ọ̀kan ẹlòmíì á lóun ò lè ṣiṣẹ́. Ẹlòmíì á lóun ò lè gbálẹ̀. Ẹlòmíì á lóun ò lè pọnmi. Anything.
Lẹ́yìn ṣe ń ṣiṣẹ́, ṣe lè fọkọ tó ò ṣiṣẹ́?
Ah, mi ò lè fọkọ tó ò ṣiṣẹ́ o.
Kí ló dé, ṣé owó nìkan lẹ nífẹ̀ẹ́ ni?
Mo ò ní pé mi ò lówó o, mi máa kọ́kọ́ ṣiṣẹ́. Máa kọ́kọ́ ṣiṣẹ́ náà, tó ìfẹ́ gan, ayọ̀ ọ̀tọ̀ ni.
Ẹ bọ̀, ṣé ẹ ti wá ready láti settle down báyìí?
Ah, mi ò tí ì settle down. Mi ò tí ì kọ́lé mi tán.
Ok, tẹ bá tó kọ́lé yín tán lẹ máa tó ready àti settle down. Ẹ lágbára Ọlọ́run, Ọlọ́run á bá yín kọ́ tán. Ẹ ṣé, mo dúpẹ́ gan, ṣé tẹ wá sórí ètò, ẹ ṣé gan sà. Ẹ̀yin aráalé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ti wo kíní ó múnú yín dùn, ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ like, ẹ comment, mo nífẹ̀ẹ́ yín. Mwah. Ẹ wò ó, kẹ́ ẹ tó lọ, ẹni tẹ́ bá fẹ́ kí n tún gbé sórí ètò, ó yẹ ẹ dárúkọ ẹ̀, màá bá yín gbé wá. Ẹ ṣé, mo dúpẹ́, ire o. Mwah.
Àwọn tó máa lù ẹ́ máa kú.
Ọ̀yá Ọlámídé, ṣe bó wà ń bì.
Ẹ má jẹ gbá tí 2 million.
Èèyàn mẹ́sàn-án ló máa
Ṣé yóò ní jẹ́ èèyàn mẹ́sàn-án gbogbo nǹkan lè yàn mẹ́sàn-án?
Àbórí ta yín. Gbogbo nǹkan yín mẹ́sàn-án mẹ́sàn-án.
Bẹ́ẹ̀ni.
Máa pe gbogbo ọ̀run sí gbogbo àwọn mẹ́sẹ̀sán yẹn, màá ní kó sán wọn mọ́lẹ̀.
Gbogbo ọ̀run máa ń jà o.
Ó yá, sharp sharp, kí ló lọ sharp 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 sharp. Àǹtí kìíní ẹ̀ sí bí o. Àǹtí Rámọ́tà ẹ̀ sí chọ́ọ̀chì o.
Wàhálà.